ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الغني الخفي القوي الولي الوفي العلي. الحمد لله رب العالمين، والصلاة والسلام على خير خلق الله سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. عباد الله، adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Lẹ́yìn ọpẹ́ àti àsọ̀látù tí a ṣe yìí, a kí àwọn olùgbọ̀wọ́ ètò yìí, gbogbo ìgbà náà la máa kí yín lóòrèkóòrè. A sì ń bẹ Ọlọ́run fún yín kí Ọlọ́run kó dákun ọlá yín, Ọlọ́run jẹ́ ó máa gòkè sí ẹ ní mòṣì láyéláyé. Ọlá pé ẹ ń ná owó yín fẹ́ sìn, ọlá pé owó yín ṣàǹfààní fáwọn ọmọ èèyàn láyé níbi tó súnmọ́ àti níbi tó jìn. Olórí àǹfààní òun náà lèyí tí ẹ ń fowó yín ṣe yìí. Owó yín ò ní bàjẹ́ o, yóò máa gbòòrò sí, yóò máa pọ̀ sí ni, ayé yín ó sì máa dùn sí ni, ìdùnnú yóò máa pọ̀ sí, Ọlọ́run yóò wá tara bẹ́ẹ̀. Gbogbo àti ẹ bá lo ayé títí lẹ́yìn mi gúngún àti àlàáfíà ara tẹ bá fi ń kólé ayé, inú kẹlẹ́ máa sọ̀kalẹ̀ sí sàárè yín. Ọlọ́run ò ní pe ní kòtò náà o, kò ní pe nílé ejò, kò ní pe nílé àkekèé, kò ní pe nílé ìdààmú. Ilé ìdẹ̀ra, ilé ìkẹ́ni Ọlọ́run ó ṣe fún yín. Ọlọ́run wá yẹ gbogbo àmọ́ yín, wọ́n sì ní àlùbáríkà tó pọ̀ látara iṣẹ́ olóore tẹ̀sí yìí. Àwa kò níbẹ̀ abẹ́ Ọlọ́run fáwọn tí wọ́n sẹ̀yìn lẹ̀, àwọn bàbá àtìyá tí wọ́n ò sí láyé mọ́. Àwọn náà ni wọ́n kọ́ yín lẹ́kọ̀ọ́ báyìí, náà ni wọ́n ṣe yín bẹ́ẹ̀ ti dà yìí. Kọ́lọ́run kó dákun, wọn wá sí mọ́, Ọlọ́run bá foríjì wọn. Kò sí bẹ́ẹ̀ tí lè máa rìn tó gbogbo àṣìṣe wọn, àmọ́ àmọ́ dá ẹ̀ṣẹ̀ wọn, Ọlọ́run bá wa yááfi wọn. Ọlọ́run sàárè wọn bá wa ṣe nílé ìkẹ́, bá wa ṣe nílé ayọ̀, bá wa ṣe nílé ìdùnnú fún wọn. Ọlọ́run má pe bẹ̀ láyé ìbànújẹ́ wọn, Ọlọ́run má jẹ́ wọn mú ìbànújẹ́ láyéláyé. Dìde bíbẹ̀ wọn nú kẹ́ inú gẹ́ inú gbàlìjánà ní kọ́lọ́run jẹ́ kí wọ́n dìde sí. La ilaha illallah. Àwa kí àwọn dòkítọ́rù wa, Sheikh wa Abdulrahim Shitu Thani, àwọn náà ni wọ́n ń bẹ lórí àwọn ètò yìí. Kọ́lọ́run kó dákun, Ọlọ́run bá wa ṣọ́ wọn, wọ́n bá wa dáàbò bò wọ́n, má jẹ́ aburú jẹ́ tiwọn láyéláyé. La ilaha illallah. Ọlá ìpín méjì Ọlọ́run. Wọ́n á kí gbogbo àwọn asatiza, gbogbo àwọn ulama, àwọn duat tí ẹ̀ ń fi ọ̀rọ̀ Ọlọ́run fi yí àwọn èèyàn láyé tá ń bẹ̀ yìí. Ọlọ́run kó dákun, gbogbo tẹ́ máa fi ṣe tí ó máa fi rọrùn, Ọlọ́run máa máa jogún rẹ̀ fẹ́ kọ̀ọ̀kan yín láti bí àjíǹde ara, àláfíà ara, àrísìkí, àlékún mà hìdáyà látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá àṣàlékún rẹ̀ fẹ́ kọ̀ọ̀kan yín.
Àtàwa náà tí à ń bá yín sọ̀rọ̀, Ọlọ́run mọ́sá sàlékún rẹ̀ kọ̀ọ̀kan wa. Àwa kí gbogbo àwọn tí wọ́n ń bẹ nílé iṣẹ́ yìí, láwọn tí wọ́n ń darí wa, àwọn tẹkìnìsí yẹn wa, gbogbo àwọn tí ń mójútó ètò yìí, gbóyin la kí o pé ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́san dáadáa. Ayé yín ò ní dojúrú, ọ̀nà yín ò ní bàjẹ́, iléeṣẹ́ yín ò ní dàrú lágbára Ọlọ́run. La ilaha illa orí ayé tẹ̀lkìyàmà, Ọlọ́run yóò fi ta yín ní ọrẹ tó pọ̀, ọlá ìpé méjì Ọlọ́run. A padà wá kí gbogbo àwọn tí wọ́n ń jòkó sídi tẹ́lẹ̀ ilé wọn, tí wọ́n ń gbọ́rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, lọ́kùnrin wọn àti ní obìnrin wọn, lọ́mọdé wọn àti ní àgbà. Ọlọ́run kó dákun, Ọlọ́run jẹ́ gbọ́ wa pẹ́ o, Ọlọ́run jẹ́ gbọ́ wa jìnnà. La ilaha illallah. Ká gbọ́ kò wá tó kẹ́yàn mú un lò. Ọba tí máa ń darí ẹ̀dá, nígbà tí ẹ bá ti ń gbọ́, Ọlọ́run mọ́sá máa darí yín síbi ire, Ọlọ́run máa darí yín síbi dáadáa. Ọlọ́run kó ṣe yín lẹ́ni tí ó máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tí ó sì máa tẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa ṣe yín lẹ́ni tí ó máa gbà wá sí, ẹni tí ó máa gbọ́ wá sí, tí ó sì máa gbà wá sí. Bẹ́ẹ̀ ni kọ́lọ́ mọ́sá bá sọ̀rọ̀ yín. La ilaha illallah. Látúbi Ọlọ́run, wọlá ìpé méjì Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí ó jẹ́ ọ̀rọ̀ tí a fẹ́ bára wa sọ, òun náà ni gẹ́gẹ́ bí inú oṣù tá ń bẹ yìí tẹ́yìn náà ti mà. Tí ó jọrọ̀ ń bẹ ni wípé ọ̀rọ̀ nípa ń tá a mọ̀ sí ìrun kíkí, sọ̀látù tarawih àbí kìyàmù layl, orí ẹ̀ náà ni ọ̀rọ̀ wa fẹ́ jòkólé. Àwọn ọlá tí ń bẹ fún, ọlá tí ń bẹ fún kìyàmù layl, ọlá tí ń bẹ fún ìrun tá a mọ̀ sí tarawih, wọn náà ni àwọn àlàyé tí a bára wa ṣe lẹ́kùnrẹ́rẹ́, àbí tahajjud. Ká tó wá lọ bẹ̀, ntí àpèrè sákèsí ẹ̀, wọn náà ni wípé a máa ń gbọ́ ohun tá a mọ̀ sí tarawih, a sì máa ń gbọ́ tí wọ́n máa ń sọ nípa kìyàmù layl, a máa ń gbọ́ nípa èyí tí wọ́n sọ nípa tahajjud. Ẹ̀rí bá a ti pè ní tarawih, sọ̀látù tarawih, irun kan ní lọ́tọ̀. Sọ̀látù kìyàmù layl, orúkọ kan lèyí wọn náà jẹ́ láwọn àwọn orúkọ tá a fi ń pèrún òru táǹkì. Wa tahajjud, àwọn orúkọ kan lòun náà jẹ́ tá a fi ń pèrún tá a máa ń kí lọ́tọ̀ọ̀tọ̀. Àmọ́ lọ́dọ̀ wa, lọ́dọ̀ àwọn ẹlòmíì níhìn, ẹlòmíì rò pé gbogbo ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò jọra wọn. Ńgbà bá ní tarawih, ìrun ọ̀tọ̀ ni. Ńgbà bá ní tahajjud, ìrun ọ̀tọ̀ ni. Ńgbà bá sọ pé kìyàmù layl, ìrun ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ẹlòmíì náà rò pé gbogbo ẹ̀ náà nǹkan kan náà ni gbogbo ẹ̀ náà jẹ́ lọ́dọ̀ tiẹ̀. Wọ́n ní as-salatu fil layl tusamma tahajjudan. Irun tẹ́yàn kí lóru, irun tá a kí nínú òru, à ń pè ní tahajjud. Níbi àsìpè lọ́dọ̀ àwọn ẹlòmíì, wọ́n máa pè tawajud. Wa tawajud yakhtalifu an tahajjud. Tawajud, tawajudi ọ̀tọ̀ ni wájàdà lọ́dọ̀ àwọn elédè Lárúbáwá. Ìmọ̀ wà níbì kan ni wọ́n fẹ́ lò yìí fún, ìrí nǹkan ni wọ́n fẹ́ lò yìí fún. Àmọ́ tahajjud, fatahajjad bihi nafila, ìtumọ̀ ọ̀tọ̀ lòun jẹ́. Tá a bá pè é, ẹjẹ́ á pè ní pípé bí Al-Qur'an ti gbé wáyé ló fi dáa jù. Ẹjẹ́ àkọ́kọ́ yẹn bẹ̀ kó ná. Àwa tá a kéwú tá à ń pe tàwájú tàwájú tàwájú, ẹ má jẹ́ àpè bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ á gbìyànjú ká mú sẹ́nu wa, ká túnṣe lórí ahọ́n wa ń pe tahajjud. Ó rọrùn fún ọ láti pè, kọ́ pé nígbà púpọ̀, yóò jòkó sórí ahọ́n rẹ̀ fínlẹ́nì. Ó kéwú láti pìlẹ̀ wá, ó lè mú ṣòro wá níbi pípé rẹ̀, torí pé èdè ni kì í ṣèdè ya wa. Èdè Lárúbáwá ni, èdè àwọn kan ni. Àwa náà lédè tiwa náà, kò sí láì fi ń bẹ̀, kò sáṣejù ń bẹ̀. Àmọ́ ká gbìyànjú láti pè bí wọ́n ti ń bí ẹ̀sìn ti ní ká pè náà ní tahajjud. Tó o bá kàrárà rẹ̀ mìíràn, tó pòrí ẹ̀ lórí ahọ́n rẹ̀ dáadáa, ó gbọ́ àyè fún àràfin ẹ̀ nínú ahọ́n rẹ̀ tí ó sì ráyè. Wọ́n ní sọ́láàtù as-salatu fi layl, irun tá a kí lóru là ń pè nínú tahajjud. Wa tusamma kìyàmù layl, a tún máa ń pè ní irun àjì òru kìyàmù layl. Tahajjud náà ni kìyàmù layl, kama qala Allahu ta'ala wa mina layli fatahajjad bihi nafilatan lak. Lóru, ìdè lóru, kó jí lóru, kó yan náfìlà fọlọ́hun. Wa qala subhanahu wa ta'ala ya ayyuhal muzammil qumil layla illa qalilan.
Inú sọ́ọ̀tù Muzammil, wọ́n ní ìrẹ́ anabi sallallahu alayhi wa sallam, anabi lọ́rọ̀ ń pè bẹ́ẹ̀, ó ní kúmi layla, ìdè lóru, ìdè lóru kọ́ yaná fílà léyìí tó pọ̀, illa qalilan, fi díẹ̀ nú òru ẹni kó fi sùn, kọ́ wá dìde lóru kọ́ yaná fílà léyìí tó pọ̀ lóru. Wa qala subhanahu wa ta'ala an ibadihi almuttaqin akhidhina ma atahum rabbuhum innahum kanu qabla dhalika muhsinin. Ẹ̀rí kanu qalilan mina al-layli ma yahja'un, wọ́n ní ó kéré nú gbà lóru tí wọ́n máa fi ń sùn, ma yahja'un, ó kéré nú àsìkò tí wọ́n fi ń sùn lóru, èyí tó pọ̀ jù nú àsìkò wọn náfìlà ni wọ́n fi máa ń yàn, àdúrà wọn fi máa ń ṣe, àdùkárù náà fi máa ń ṣe lóru, wọn yìí bàsìkò wọn jẹ́. Àwa lóde tó ní àsùn làwa ń fàsìkò tiwa sùn, à ń ṣàìsùn lóru ni, àìsùn lórí kíni, àìsùn lórí ẹjọ́, àìsùn lórí àròyé, àìsùn lórí àwọ̀kiri, àìsùn níbi ìnáwó, èyí ń làwa ń ṣe lénìí. Àìsùn tiwa ó yẹ ká máa fi sin lọ́hùn ni. Mùsùlùmí gbọ́dọ̀ máa fi ìṣàìsùn rẹ̀ fi sin lọ́hùn, máa fi ṣe ìbádà, máa fi ṣe tìláwà, máa fi yaná fílà, máa fi ṣàṣìkárù kó sì máa fi ṣàdúà, òun ló fi dáa jùlọ. Àmọ́ ọmọ fi ohun rẹ̀ fi ráre, o ò ní sùn, ọmọ wọn káàkiri bí ìnáwó, ọmọ lọ jòkó ńlẹ̀ káàkiri, aláṣẹ alábàáṣe káàkiri, kò sáǹfààní kankan bẹ́ẹ̀. Bí táǹfààní wà ní Al-Qur'ani pè wá sí i. Amma tarawih, ẹ̀rí nù tá a pè nínú tarawih, fahiya tutlaqu inda al-ulama ala qiyam al-layl fi Ramadan awwalu al-layl ma'a mura'ati takhfifi wa adami al-itala. Èyí tá ń pè ní tarawih, òun náà ni àwọn àfa ń pè ní qiyam al-layl fi Ramadan. Inú Ramadan tarawih ń bẹ, walakin qabla Ramadan aw ba'da Ramadan natahaddath an qiyam al-layl wa tahajjud, natahaddath an qiyam al-layl. Kó di pé Ramadan dé, kó di pé àbí àwẹ̀ lọ tán bùṣe, a máa wá sọ nípa qiyam al-layl, ìrun òru, ìjílóru, ìyànná fìlà fọlọ́run, ìbẹ́ Ọlọ́run lóru là ń pè ní qiyam al-layl. A máa fi Ramadan, ìrun òru tá à ń kí bákan náà fi Ramadan, òun la fún lóko lápè ní tarawih. Nítorí kíni? Torí pé a máa fúnra wa ní sinmi ń bẹ̀, a máa kí, a máa sinmi, a máa kí, a máa sinmi, lápè nínú tarawih. Àmúrúkọ kan náà ni gbogbo ẹ̀ ń padà jẹ́ o, ihun tá a sọ lẹ́ẹ̀kan ni òfin ní fàyà tutlaq inda al-ulama ala qiyam al-layl fi Ramadan awwalu al-layl ma'a mura'ati takhfif wa adami al-itala. A kà fàfà rẹ̀, a sì ní fífúyẹ́ torí pé àjọra wa. Wọn Adamu al-itala, àwa ní fàágùn ju rẹpẹtẹ. Wa yajuzu an tusamma tahajjudan, a lè pè ní tahajjud o, a lè pè ní tahajjud. Ẹ̀rí wa an tusamma qiyam al-layl, a lè tún pè ní qiyam al-layl. Wala mashahata fi dhalik wallahu al-muwaffiq. Ẹ̀rí àwọn àlàyé yìí, nígbà tá a bá lọ tá a bọ̀, a máa sọ fúnra wa wípé irun tá a pè ní tarawih hiya hiya qiyamul layl, hiya hiya tahajjud, gbogbo ẹ̀ pátápátá qiyamul layl náà ni tahajjud náà ni. Then ara kan náà ni gbogbo ẹ̀ ń padà jẹ́, kò yàtọ̀ síra wọn. Nígbà tó sọ pé qiyamul layl, a sọ pé ẹ báwo la ń porúkọ rẹ̀, a sọ pé irun tarawih, a sọ pé tahajjud, gbogbo ẹ̀ náà ń parí sí ìran kan náà, torí gbogbo ẹ̀ pátá òru náà ni gbogbo ẹ̀ náà jẹ́, òru gbogbo ẹ̀ wáyé. Ẹ dákun, ibi tá a wá ń lọ bẹ̀ ni pé káwọ nípa hukmu wa fadlu salati tarawih wa qiyamu layl. Idha qulta tarawih anta alladhi taqulu qiyamu layl, wa in qulta qiyamu layl nafs fi anin wahidin tahajjud. Ń bá sọ nípa tarawih, òun náà ni qiyamu layl, òun náà ni irun tahajjud, ara kan náà ni. Lakin kí ni ìdájọ́ ẹ̀? Ìdájọ́ ọ̀run tá a mọ̀ sí tarawih, àbí ìdájọ́ qiyamu layl, àbí ìdájọ́ tahajjud, àti kọ́lá ò ní bẹ fún òun náà ni ó jẹ́ olórí ọ̀rọ̀ orí tí a sọ ọ̀rọ̀ sí. Àwa ń lè sọ bá àbá gbàdọ̀ àwọn àfa kọjá lọ, àwọn ẹni tọ́lọ́run fi ìmọ̀ fi rán, àwọn ẹni tọ́lọ́run yọ̀ǹda ìmọ̀ fún, tọ́lọ́run fi ìmọ̀ fi sàpọ́nlé fún, ọ̀dọ̀ wọn náà la fẹ́ gbà. Á ní mú ọ̀rọ̀ kan wá tí ò ní níbi tá a ti mú kó, torí pé àwọn náà ò dá nǹkan kan mú wájú pé látọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi sì ní ma yantiku anil hawa in huwa illa wahyu yuha. Anabi ní òun náà ò dá nǹkan kan sọ bí ba ṣe pé ohun tọ́lọ́run ní kó sọ náà nìkan ló sọ. Torí bẹ́ẹ̀ ni pé gbogbo ohun tí ń jẹ́ òfin ẹ̀sìn ó nípìlẹ̀, ìpìlẹ̀ láti lọ mú Láwa mú sókè báyìí táyọ̀ máa wá rí. Abu Hanifa oní zahaba al-Hanifa fil mu'tamad nínú tírà rẹ̀ ladayhim ila anna salata tarawih sunnatun mu'akkada. Òun ní irun òru táǹkìnì à ń ṣàmú bá a ti ń pè lọ́dọ̀ wa gan ni à ń ṣàmú táǹkì yẹn. Lẹ́yìn ìgbà tá a bá kí irun ìṣáyì tán lálẹ́, irun tá a wá ń kí ni irun ìṣáyì ṣe kókó, ó síwájú ohun tá a mọ̀ sí tarawih. Irun ìṣáyì ṣe kókó. Èyí náà ni àwọn àfáà wa nígbà náà lọ́hùn-ún, àwọn bàbá wa ńgbà náà ńgbà bá kírun ìṣáyì tán bú ṣe, wọn a máa sọ pé gbogbo ẹni bá kẹ́yìn tó fi dé o, ẹni bá gbẹ̀yìn dé kó kí ìṣáyì tiẹ̀ mẹ́rin kó pé dáadáa kó wá bá wa sẹ́nu tarawih. Wọn a máa sọ bẹ́ẹ̀. Ìmọ̀ àtijọ́ òun náà nù ni. Ìdán irun ìṣáyì gbọ́dọ̀ síwájú irun tarawih lọ́dọ̀ ẹ̀. Nígbà bá parí ọ̀rọ̀ yàn tán bù ṣe náà ló wá kan ti súnà lọ́mọ kí sórí ẹ̀, wọ́n là ń pè ní tarawih. Abu Hanifa ó jẹ́ àmọ̀ wípé ó ní súnà mu'akkada ni, súnà tá a kàn nípa ni, súnà Ànábì wa Muhammad ni sallallahu alayhi wa sallam tá a kàn nípa, ó di dandan tá a gbọ́dọ̀ ṣe é. Bidalilin muhafazatil khulafa ar-rashidina alayha wa hiya sunna ala ar-rijali wan nisa. Wọ́n ní súnà mu'akkada ni fún àwa tá a jẹ́ ọkùnrin, àwa tá yóò wá jẹ́ súnà fún àwa tá a jẹ́ ọkùnrin àti obìnrin. Then tóbìnrin bá kí ọ̀dà, tọkùnrin bá kí ọ̀dà, súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A máa kíyèsí níbi kíkí tí obìnrin ní pẹ̀lú wa nílùú wa, nílùú tá ń bẹ, onídìí àkíyèsí léyìí tó pọ̀, onídìí àkíyèsí tó pọ̀, torí àwọn àṣesí yìí ọ̀dà ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́dọ̀ wa níbi àròpọ̀. Ó dé pan bí wọ́n ti kọ́ mọ́ṣáláṣí náà gbà, àyè tí wọ́n ti ń pàdé papọ̀ àwa ọkùnrin àti obìnrin tá a fẹ́ lọ kírun tàràwíì. Yá ṣàkíyèsí ká lọ bẹ̀bẹ̀ níyà saliha bí níyàtin naziha níyàtun khalisa lillahi, nítorí tọ́lọ́hun ni ẹjẹ́ abá lọ́bẹ̀, ká má gbé àníyàn míì lọ́bẹ̀ ká fi lọ bànújẹ́ àbí ká fi lọ balẹ̀ jẹ́, ní ọ̀dà ni. Imam Maliki radiyallahu anhu yàrá al-Malikiyya anna salata tarawih manduba nudban mu'akkada. Ó ní ohun tí a ṣe lẹ́tọ̀ọ́ ni, ẹ̀tọ́ ni, ń tá a fẹ́ ni, ń tá a ṣe lẹ́tọ̀ọ́ ni, ní ẹ̀tọ́ tí a kàn nípa. Wa hadha al-hukmu yashmalu ar-rijal wan-nisa. Ó ní ẹ̀tọ́ yìí ó dẹ̀ tọ́ fọ́kùnrin àti obìnrin, li hadith nabiyyi sallallahu alayhi wa sallam alladhi yarwihi Abu Hurairah man qama Ramadan imanan wa ihtisaban ghufira lahu ma taqaddam min dhanbihi wa man qama laylatal qadr imanan wa ihtisaban ghufira lahu ma taqaddam min dhanbihi sallallahu alayhi wa sallam. Hadith Ànábì wa Muhammad èyí tí Imam Malik jókòó lórí ẹ̀ láti fi mú ọ̀rọ̀ yìí wá. Ìdánì gbogbo alọ̀rọ̀ yìí bá wí, bẹ́ẹ̀ bá gba àwẹ̀ lẹ́ni tí ń ṣe kí ni àwẹ̀ Ramadan ọgbà ó lóṣù náà lẹ́ni tó tẹ̀lé òfin Ọlọ́run níbẹ̀, ntọ́lọ́run ní ká ṣe ń bẹ̀, ó tẹ̀lé ẹ̀, tọ́yàn náà fìlà pẹ̀lú ẹ̀, ó gba àwẹ̀, ó ṣe dáadáa lóru náà, tó ṣàkíyèsí tó kó sínú ẹ̀ṣẹ̀, ó kó sínú ìbàjẹ́ ń bẹ̀, wọ́n ní gbogbo ohun tí ń jẹ̀ṣẹ̀ rẹ̀ pátá yányán Ọlọ́run yóò forí ẹ̀ fi jì ọ́. Tọdún yìí tí àgbà lọ yìí, kọ́lọ́n kó dákun, Ọlọ́run jẹ́ abajá pẹ̀lú sàlám, ọlá ìpín méjì Ọlọ́run, gbogbo ohun tí ń bẹ́ńbẹ́ tí ń jóore tí ń jáyọ̀ àti ìdùnnú, Ọlọ́run dákun mọ́sá àpín kárí ẹnu kọ̀ọ̀kan wa. Jásí pé Imam Malik náà pàápàá faramọ́ irun tarawih, Abu Hanifa ti faramọ́ àti sọ fúnra wa tẹ́lẹ̀, Imam Malik náà tún faramọ́ wípé irun yìí ń tá a fẹ́ ni fọkùnrin àti ní obìnrin. Ash-Shafi'iyya òun pè ní ń tá a fẹ́, Imam Hanifa òun pè ní sunna mu'akkada, Malikiya ní ń tá a fẹ́ ni, Shafi'iyya wal Hanabila àwọn méjèèjì ni Imam Shafi'i àti Imam Hanabila, Imam Hanbali. Dhahaba Shafi'iyya ila anna salata tarawih sunna, òun ní sunna ni, Shafi'i ní sunna ni. Wasadallu bil ijma'i fi dhalik, àwọn lọ lórí wọ́n fi pé gbogbo jama yányán ló fara mọ́ pátá pé sunna Nabi wa Muhammad ìkẹ́ àti ọ̀là kọ́mọ lọ́ba ń tànàbí ṣe ni táwa náà sì gbọ́dọ̀ ṣe. Alhanabila àwọn Hanbali, dhahaba alhanabila ila anna salata tarawih min as-sunan al-mu'akkada allati sannaha nabiyyu sallallahu alayhi wa sallam wa hiya min sha'air al-islam al-zahira, واستدلوا بالحديث الذي روته عائشة رضي الله عنها إذ قالت إن رسول الله صلى الله عليه وسلم صلى Dhata laylati fil masjid fasalla bi salatihi nas thumma salla min al-qabila fakathara an-nas thumma ijtama'u min al-laylati ath-thalitha aw ar-rabi'a falam yakhruj ilayhim Rasulullahi sallallahu alayhi wa sallam falamma asbaha qala qad ra'aytu alladhi sana'tum ولم يمنعني من الخروج إليكم إلى أني خشيت أن تفرض عليكم وذلك في رمضان صلى الله عليه وسلم. Imam Hanbali ó ní sunna muakkada ni, sunna tá a kàn nípa ni. Then Imam Abu Hanifa àti Imam Hanbali, ìdájọ́ wọn lórí tarawih ìdájọ́ kan náà ni. Àwọn ní sunna tá a kàn nípa ni, ó ti súnmọ́ ọ̀rọ̀ yàn. Shafi'i ó ní sunna ni, òun pè ní sunna. Bàbá wa Maliki òun ló ní ohun tá a fẹ́ ni, ohun tá a fẹ́ yìí ní daraja pé ó ti akàn nípa, akàn fífẹ́ yìí akàn nípa pé máa fẹ́. Then èyí tóun náà sọ yìí ó ti ń jẹ́ sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tá a bá wò, then kò wá ní dáa fún ọ, kò ní yẹ ọ, kò ní wà dáadáa fún ọ, kò sì ní pọ́n ọ lé, kò ní fún ọ níyì kọ́ ọ máa gbàwẹ̀ lásán láì kí tarawih. Látara ọ̀rọ̀ àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin yìí tó wáyé yìí, ẹnu wọn kò sórí ẹ̀ wípé sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a padà wá rí àwọn tó kàn nípa pé sunna tún mu'akkada. Wa madha taf'al fil bayt wal jama'atu sallu tarawih fil masjid. Kí ni tó ń sẹ́ńlé táwọn jama'a sì ń kírun tarawih ní masalasi, kò pọ́n ọ lé o, kò sì fún ọ níyì o, kò sí ládàá fún ọ tó gbà ń bẹ̀. Ìdán gbogbo wa, àtọkùnrin wa àti obìnrin wa, àtọmọdé àtàgbà wa, nusalli jama'atan tarawih, ká kírun tarawih ní jama'a ní ká kíní fi ń da jù ní masalasi, kájọ kí papọ̀ kí gbogbo ẹ̀ kó lè wà dáadáa, ká lè máa gbé àwòrán Ìsìlámù jáde, ká lè máa fi hàn wọ́n pé a ti ń bẹ nínú oṣù àpọ́nlé, à ń bẹ nínú oṣù yìí, à ń bẹ nínú oṣù kẹ́, oṣù gẹ̀, oṣù yọ ẹ̀ṣẹ̀ yọ ẹ̀ṣẹ̀, oṣù tí wọ́n ń yọ okùn náà kò lọ́rùn ẹrú. Ọlọ́run kò fi wá sínú àwọn tí wọ́n yọ okùn náà kò lọ́rùn rẹ̀, iná ayé tinú sàré tí gbangba kìyàmà, dákun má jẹ́ bá wọn tọ́ wò, àti wọ́n tó ń gbọ́ mi àti wọ́n tó ń wò mí, Ọlọ́run kó dákun, Ọlọ́run má jẹ́ bá wọn tọ́ wò láyéláyé. La ilaha illallah. Ọlọ́run kó ṣe wá, kó fi wá sínú àwọn àdúrà kan tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe fún Aisha radiyallahu anha ńgbà tí ó sọ ní Allahumma adkhil Aisha aljannata bila azabin sabikin wala hisabin. Ọlọ́run bá fi Aisha sínú ọgbà aljanna láì ní jẹ́ níyà síwájú, láì ní ṣèṣirò ṣẹ́ rẹ̀. Ọlọ́run kó dákun, Ọlọ́run kó gba àdúrà tiwa náà lórí bẹ́ẹ̀. Ọlá ayìpé méjì Ọlọ́run, la ilaha illallah. Ẹ tẹ̀lé mi kalọ̀. Ẹ bí àwọn àlàyé tí a bá ń bọ̀ fúnra wa, òun náà ni wípé Abu Imam Hanbali ó sọ bẹ́ẹ̀, ó mú dẹ̀lílù, ó mú tọ́ka wáyé pẹ̀lú hadisi tí Aisha gbà wá lọ́dọ̀ ọkọ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Idh qalat, ibi tí Aisha dáwọ́ wípé inna rasulallahi sallallahu alayhi wa sallam, pé dájúdájú Ànábì wa Muhammad kí àtúnlá kúmọ̀ lọ́ba, salla dhata laylatin fil masjid, ó kírun ní masilasi njọ́ kan, ó kírun ní masilasi, fasalla bi salatihi nas, àwọn yẹn kí bó ti kí lòun, àwọn yẹn kí wọ́n bá kí masilasi ń gbani. Thumma salla minal qabila, ó wá kí láwọn ọjọ́ mi tó tẹ̀lé rẹ̀, fakathara nas, àwọn yẹn pọ̀ njọ́ náà, wọ́n wá lọ́pọ̀lọpọ̀, wọ́n kí pẹ̀lú ẹ̀. Thumma ijtama'u minal laylati thalitha aw ar-rabi'a, látara bẹ́ẹ̀ àwọn yẹn tó jáde, àwọn mùsùlùmí, àwọn sàábé wọn jáde ní wìtìwìtì, ọkùnrin wọn àtobìnrin wọn, lọ́mọdé wọn àtàgbà wọn jáde wìtìwìtì níjọ́ kẹta ní àbíjọ́ kẹrin ni. Falam yakhruju ilayhim rasulullahi sallallahu alayhi wa sallam. Nígbà táwọn bí pé wọ́n ti wá pọ̀ mọ́sálásí, ànábì ò jáde sí wọn jọ́nà, kò jáde sí wọn jọ́nà. Falamma asbaha, ńgbà tilẹ̀ mọ́, qala, ànábì dáhùn wípé qad ra'aytu alladhi sana'tum, mo rí ohun tẹ́ ẹ ṣe lálẹ́ àná o, mo rí pé gbogbo yín jáde wìtìwìtì wá mọ́sálásí. Walam yamna'uni minal khuruji ilaykum, kò sí ohun tó fà á tí n fi jáde sí yín nígbà tẹ́ wá lánàá. Kí ló fà á tí n fi jáde sí yín? Ila anni khashitu an tufrida alaykum wa dhalika fi Ramadan. A ó ṣe mí lójó ni kí wọ́n má bàa sọ yín náà dọ̀rọ̀ yẹn léyìí pé dandan ni kẹ́ ẹ máa ṣe inú Ramadan, Dandan ni kó ó dọ̀rọ̀ wọ́n wá sọ di ọ̀rọ̀ yẹn bí irun ọ̀rọ̀ yẹn mọ́ ìlérí náà ni ò jẹ́ kí n fi wá lóru àná. Anabi sọ bẹ́ẹ̀ fún wọn sallallahu alayhi wa sallam. Wal khulasa, àbájáde ọ̀rọ̀ tá a fẹ́ mú dání, tasunnu salatu tarawih fi layali shahri Ramadan ba'da salati al-isha al-akhirah. Wọ́n ní irun tarawih yìí súnà ni o, súnà ló jẹ́ nínú gbogbo òru shahri Ramadan, òru oṣù Ramadan tá n bẹ́nu ẹ̀ yìí, súnà ló jẹ́ o. Ba'da salati al-isha al-akhirah, lẹ́yìn ìgbà tá a kírun ìṣáyì kejì tábù ṣe tá ń pè ní yàtọ̀ sí mangribi, ìrun alẹ́ ní ìrun mangribi jẹ́ àti wọnú òkú alẹ́ ní ìrun ìṣáyì mẹ́rin òpó mẹ́rin tá à ń kíkẹ́ yìí nì. Nígbà tá a bá kí tábù ṣe láàmú wá kírun tarawih. Tarawih jẹ́ ihda ashara raka'atan, yóò máa jẹ́ òpó 11 ẹ̀rí, awi thalatha ashara raka'atan, àbí kó jẹ́ òpó 13 ma'al witri, pẹ̀lú wítìrì ló fi jẹ́ 13 ní. Ìdán àkì 10, àwa kí méjì, àkì 10 àbí àkì 8, láwa kí méjì ṣáfẹ̀, láwa kí ọ̀kan wítìrì, àbí àkì 10 láwa kí méjì ṣáfẹ̀, láwa kí ọ̀kan wítìrì sórí ẹ̀. Hadha huwa sunna, ètò jẹ́ sunna nabi Muhammad nínú ni sallallahu alayhi wa sallam. Wa man salla ma'a al-imami hatta yansarifu kutiba lahu qiyamu layla. Ẹni bá kí pẹ̀lú ìmáàmù títí wọ́n fi parí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ni wọ́n kà kọ́lẹ̀ pé ó ṣe kíni, ó ń de lóru, ó yan náfìlà òru, òun náà ṣe qiyamu layl. Ara ìwọ́n náà jẹ́ qiyamu layl. Wa min al-ajab al-ujab, inú èèmà èèmà ni pé a máa bá lọ́dọ̀ àwọn àfáà mi, yusalluna tarawih, wọ́n a máa kírun tarawih tán bú ṣe, wọ́n a tún máa ní ọ̀kan ní náfìlà òru ẹ̀dẹ̀ ẹ̀jẹ̀ àyàn, wọ́n a tún yẹ iná fi kún. Wọ́n lè sọ pé méjì ní tòní, wọ́n lè ní 10 ní 5 ní, wọ́n àyàn fi kún. Èyí ń ní kò sínú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ńgbà tá a kí tarawih tán bù ṣe, ètò fi dá ni pé kullu yansarif, kullu yarji ila buqatihi, ètò dá ni pé kíkálukú padà sílé rẹ̀ láti lọ sinmi, nítorí pé yóò tún jí lóru láti yẹn náfìlà ńgbà Ọlọ́run bá fún níyọ̀ǹda. Bọ́lọ́run bá fún ọ níyọ̀ǹda lóru, èyí tó tarawih tó kí náà tọ́ bimathabati kiyamu layl, yóò máa bẹ ní ipò pé o ti dìde lóru yẹn náfìlà náà nù ni. Walakinna al-afdal wal ahsan, èyí tí fi ń dáa jù ní pé kí ni o náà ni pé kéèyàn tún dìde lóru kéèyàn náfìlà síwájú kéèyàn tó jẹ sàárì, ó yàn náfìlà síwájú kó tó jẹ sàárì, nítorí ohun tá à ń bèèrè ọ̀dọ̀ Ọlọ́run ọ̀pọ̀, àfi ká gbìyànjú ká ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ká sì ní ọ̀pọ̀lọpọ̀ amúmọ́ra, ká fi jọ́sìn fọlọ́run ní oṣù náà. Kọ́lọ́run kó dákun, Ọlọ́run mọ́sá sàlékún ọlá ẹni kọ̀ọ̀kan wa. An Abi Hurairata radiyallahu anhu anna Rasulallahi sallallahu alayhi wa sallam qala man qama Ramadana imanan wa ihtisaban gufira lahu ma taqaddam min dhanbihi muttafaqun alayhi. Àdìsí gbogbo àwọn afáfẹ́nu kò sí ni tí ò sí àpàní lórí ẹ̀. Nítorí bẹ́ẹ̀ ó dọ̀ wa jàmá, ẹ jẹ́ á gbìyànjú ká fi àwẹ̀ fi ṣe ọ̀sán oṣù náà, ká máa gbàwẹ̀ lọ́sàn oṣù yìí, ká sì paramọ́ fọ́lọ́hun, ká ṣe dáadáa, ká wá fi alẹ́ rẹ̀ ká máa fi yẹn náfìlà, ká fi kún fún náfìlà, tìláwà ni o, azkaru ni o, àdúrà ni o, a máa ṣe gbélé lálẹ́ rẹ̀. Àmọ́ lọ́sàn rẹ̀ á gbàwẹ̀, á kírun bẹ́ẹ̀, á yẹn náfìlà bákan náà, á ṣe ọ̀pọ̀lọpọ̀ sàrà, á gbèsè lórí dáadáa, lórí ìwà rẹ̀, lórí àtúnṣe láàrin àì méjì, lórí iṣẹ́ rẹ̀ la máa gbèsè lọ́sàn oṣù yìí, nítorí ká lè padà rí ọ̀pọ̀lọpọ̀ oore tí a ń béèrè lọ́dọ̀ Ọlọ́run. Kayfa salatu tarawih fi ahdi Rasul sallallahu alayhi wa sallam. Báwo ni Anabi wa Muhammad kí tarawih gbà nígbà ayé anabi? Báwo ni irun tá a pè nínú alẹ́ yìí, irun tarawih, báwo ló lọ gbà? Inna salata tarawih, ẹ̀rí irun sinmi yìí, irun táǹkì táǹsinmi táǹkì táǹsinmi yìí, sunnatun sannaha nabiyyu sallallahu alayhi wa sallam. Ọ̀nà Anabi wa Muhammad ni sallam, sunna anabi ni kí àṣọlá kúmọ̀ lọ́ba anabi fi lélẹ̀ fún wa, sunna rẹ̀ ni. Thumma tarakaha khashyatan an tufrida ala almuslimin. Lẹ́yìn ìgbà ni anabi wa fi ń lẹ̀ nítorí kí wọ́n bá sọ di ọ̀rọ̀ yẹn láwa mùsùlùmí lérí. Wa baqiya an-nasu yusalluna mutafarriqina fi ahdihi alayhi salatu wa salam. Àwọn yẹn ń kí, baqiya an-nasu yusallun, àwọn yẹn ò fi ń lẹ̀ nítorí pé anabi ò kò wá ń jọta wí mọ́, àwọn yẹn ò fi ń lẹ̀, àwọn yẹn ń kí lakin mutafarriqin, wọ́n ń kí lọ́tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ìbá dé masilasi tọ̀wọ́n mọ̀ yẹn tiẹ̀, tìbí náà mọ̀ yẹn tiẹ̀. Fi ahdihi alayhi salatu wa salam, wọn ò kí pọ̀ jama'atan, bal yusallunahu mutafarriqin, Wọ́n kí ní yẹlẹyẹlẹ nínú masalasi ń gbani. Wa fi khilafati Abi Bakri, falamma kanati khilafatu Umar jama'ahum ala imamin wahidin. Wọ́n kí ní yẹlẹyẹlẹ lásìkò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bákan náà, nígbà tí Abubakar Siddiq radiyallahu anhu, nígbà tí bàbá dáadáa ní sàábì àkọ́kọ́ ní tó ṣe kí ni o, tó gba ipò ànábì kí àti ọlọ́kùnmọ́ ọlọ́ba, ńgbà ànábì lọ́sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀ tó ń wájú kó sáyé ní khilafatul ula al-awwal, tí jẹ́ pé ẹni tó rólé ànábì lákọ̀ọ́kọ́ ní tá a mọ̀ sí Abubakar Siddiq radiyallahu anhu, gbà tóun náà dé, kò pa wọ́n papọ̀ sí jọ́. Bal ma zalu muslimun yusalluna mutafarrikin. Àwọn mùsùlùmí wọn ò yẹ, wọn ò gbò lẹ́ni tí ń kírun náà ní yẹlẹyẹlẹ ní masalasi ń gbà ní. Falamma kanati khilafatu Umar radiyallahu anhu, nígbà tó di àsìkò Umar, ìkẹ́ àti ọlọ́kùnmọ́ ọlọ́ba kọlọ́mbà yọ́nú sí, jama'ahum ala imamin wahidin, òun ló kó wọn papọ̀ sẹ́yìn ìmáàmù ẹyọ kan. Fa ahiya bidhalika sunnata nabiyyi sallallahu alayhi wa sallam, ó fi wá jí, ó fi jí sunna anabi wa Muhammad, ìkẹ́ àti ọlọ́kùnmọ́ ọlọ́ba. Wa qad ajma'a al-muslimuna fi zamanihi wa ba'dihi ala istihbabiha. Gbogbo àwọn àìmọ̀ wọ́n sì fẹnu kò lórí ẹ̀, wọ́n fẹnu kò lórí ẹ̀ pé bó ti ṣéhun náà ló dáa nígbà tá a wí yìí. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwọn tí wọ́n wá tẹ̀lé, tí wọ́n tẹ̀lé àwọn tábì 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 yìí náà, gbogbo wọn náà ni wọ́n fara mọ́ yìí pé kí n tó ṣe yìí ń tọ́ da ni ala istihbabiha. Ó já sí pé ní mọ́ṣáláṣí kan lé ní a máa rí ẹni tí ó máa jẹ́ ìmáàmù tí ó máa kọjá máa fi kírun tarawih. Àwa kò wá lẹ́tọ̀ọ́ ká bá ìmáàmù méjì sí mọ́ṣáláṣí kan, kò lẹ́tọ̀ọ́ lórí bẹ́ẹ̀. Ìdán náfìlà náfìlà ń jẹ́ nígbà tó wọlé ní mọ́túnà náfìlà míì, ọ̀rọ̀ yàn tí bá ń bẹ lọ́rùn rẹ̀ nìkan lọ kì í wá sí pé ìṣá yìí nìkan ní bẹ lọ́rùn rẹ̀, tó sọ́lì ìṣá, bá sí pé ó jẹ gbèsè mangribi, tó sọ́lì almagrib wal ìṣá ma'an, thumma tó sọ́lì ma'a jama'ati salata tarawih. Ọmọ wa kí irun tarawih pẹ̀lú jama nífi ń da jùlọ. Ọlọ́run kó dákun, Ọlọ́run kó ṣe àlékún àgbọ́yéfẹ́ kọ̀ọ̀kan wa níbi ẹ̀sìn wa. Wa dalilu hadithu Aishata radiyallahu anha, ìtọ́ka lórí bẹ́ẹ̀ òun náà ni ọ̀rọ̀ ìyá ńlá wa Aisha radiyallahu anha, èyí tí ó sọ, idh qalati inna rasulallahi sallallahu alayhi wa sallam salla dhata laylati fil masjid fasalla bi salatihi nas, thumma salla min al-qabila fakathura an-nas, thumma ijtama'u min al-laylati ath-thalitha aw ar-rabi'a فلم يخرج إليهم رسول الله صلى الله عليه وسلم، فلما أصبح قال قد رأيت الذي صنعتم ولم يمنعني من الخروج إليكم إلا أني خشيت أن تفرض عليكم وذلك في رمضان. عباد الله، أقول ما تسمعون وجزاكم الله خير. A kí ara wa níbi tí a bá dé yìí, kọ́lọ́n kó dákun, Ọlọ́run jẹ́ tún padà wá kásì máa tún tẹ̀síwájú lórí ẹ̀. Kọ́lọ́n mọ́sá àgbàdo ẹnì kọ̀ọ̀kan wa, àwa ní lọ yàwá ní bọ̀ yìí, àtúbọ̀ lórí gbólóhùn yìí bákan náà. Ọlọ́run mọ́sá sàlékún rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Wa jazakumullahu khair. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wala aqibatu lil muttaqin, wala udwana illa ala zalimin, wassalatu wassalamu ala khayri khalqillahi sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Gẹ́gẹ́ bí ètò wa tí a bá ń bọ̀ wá lórí ọ̀rọ̀ nípa irun tarawih nígbà yí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Aisha radiyallahu anha ó ní inna Rasulallah sallallahu alayhi wa sallam, anabi kí àtsọ́lá kúmọ́ lọ́ba, ó kírun lórúkọ kan, dhata laylatin fil masjid, ó kírun tarawih ní masalasi njọ́ kan, fasalla bi salatihi nas, àwọn yẹn kí bóun náà ti kí, summa salla min al-qabila, wọ́n kí níjọ́ mi tó tẹ̀lé, fakathura nas, ìyẹn pọ̀ sí i, summa ijtama'u min al-laylati thalitha aw rabi'a, wọ́n tún padà wá kójọ níjọ́ kẹta àjọ kẹrin àwọn jama, falam yakhruju ilayhim rasulullahi sallallahu alayhi wa sallam, anabi ò jáde sí wọn níjọ́ náà.
Falamma asbaha, ńgbà tilẹ̀ mọ́, àní qala qad ra'aytu alladhi sana'tum, mo rí ohun tẹ́ ṣe o, walam yamna'uni min al-khuruji ilaykum, àkòsí ohun tó ní kí n má jáde sí yín o, illa anni khashitu an tufrida alaykum wa dhalika fi Ramadan. Ohun tó ṣe mí lójo ni pé kó bá jásí pé wọ́n wá sọ di ọ̀rọ̀ yẹn mọ́ yín lérí nígbà tí n bá lọ tán, wọ́n bá di ẹrù mọ́ yín lọ́rùn náà ni òjẹ́ jáde sí yín o. Látara báyìí, ijtima'ul musallina fi tarawih ala imamin wahidin bí fatwa Umar. Umar ló gbé wáyé, Umar ló gbé pé kí àwọn mùsùlùmí kí wọ́n máa kó papọ̀ síjọ láti máa kírun wọn irun tarawih ní masalasi. Ani Abdulrahman bin Abdul Qari rahimahullahu ta'ala annahu qala kharajat ma'a Umar aw kharajtu ma'a Umar, olóhùn jáde pẹ̀lú Umar bin al-Khattab radiyallahu anhu laylatan fi Ramadan ila al-masjid, òun lọ pẹ̀lú ẹ̀sìn ní masalasi lóru Ramadan. Fa idha an-nasu awza'a mutafarriquna yusalli ar-rajulu li nafsihi, kálukú kí tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, wa yusalli ar-rajulu fa yusalli bi salatihi rahat, kálukú kí tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, àwọn ẹlòmíì wà níjọ lẹ́gbẹ̀ẹ́ kan. Faqala Umar inni ara law jama'ata haulahi ala qari wahid, tabako gbọ̀n wọn lè papọ̀ síjọ lẹ́yìn ìmáàmù kan, lakana amthal, yóò sì dáa jù. Summa azima fajama'ahum ala Ubayyi bun Ka'ab, ó bá kún ọjọ́ sẹ́yìn sábẹ́tà ń pè ní Ubayyi bun Ka'ab. Thumma kharajat ma'ahu laylatan ukhra wan-nasu yusalluna bi salati qari'ihim. Qala Umar, wájọ́ kejì òun tó jáde pẹ̀lú ẹ̀, òun rí pé àwọn yẹn wọ́n ti tò sẹ́yìn ìmáàmù wọn tí wọ́n ń kírun tarawih. Qala Umar, Umar bá ni'mal bid'ati hadhihi, èyí tẹ́ ṣe yìí ń tọ́ da ni, wallati yanamuna anha afdal min allati yakumun yuridu akhir layl. Ẹni bá sùn, ẹni tó bá sùn tí ó tètè kí tiẹ̀, tó bá padà kí láàjì òru àbí nígbà tí òru ti ń lọ parí, ó ní ọ̀pọ̀lọpọ̀ ládàá o. Wa kana nasu yakumuna awwalahu, àwọn èèyàn tó pọ̀ jù náà, àwọn èèyàn wọn máa sábà tètè kí lóru, wọn máa sábà tètè kí ní ẹ̀yìn ṣáì lẹ́ẹ̀kan náà, wọ́n yìí kí lóru mọ́. Wọ́n yẹ kí Umaru sọ bẹ́ẹ̀ radiyallahu anhu. Èyí tó dáa jù lóde òní tá a wà yìí, salli ma'ahum tarawih, báwọn kírun tarawih à ń ṣámú, báwọn kí ní mọ́ṣáláṣí. Tó bá kí mọ́ṣáláṣí wá lọ sùn, kó o tún wá jí lóru, kó wá kí ní nǹkan, tún wá yaná fílà kìyàmù layl míì ní nǹkan bí aago 4 òru àbágo 3 fi máa lọ bí ọwọ́ tilẹ̀ ó fi mọ́, tá a fi wá jẹ sárì, tá a fi so ẹnu, tá a sì máa gbàwẹ̀ wa lọ. Wọn náà ní fi ń dáa jùlọ. Kọ́lọ́run kó dákun, ọlọ́mọsáà kó wa máa ṣe. Wa fi riwayatil Malik, ẹ̀rí mọ́ Maliki, ana Umar bun al-Khattab radiyallahu anhu amara Ubayy bun Ka'b wa Tamim ad-Dari an yakuma bin nasi bi 11 raka'a. Ó ní kí wọ́n kírun rákà 11 fáwọn èèyàn, wọ́n kì í mẹ́jọ tí wọ́n jẹ́ ansámú gan méjì, ó máa jẹ́ ṣáfẹ̀, ẹyọ kan yóò máa jẹ́ tarawih, yóò máa jẹ́ ntàmọ̀ sí wítìrí gbàtíwílẹ̀ kan ni. Àmọ́ gbogbo ẹ̀ náà á máa pàpapọ̀ sábẹ́ irun tarawih. Bákan náà, wà fi riwayati ibn Khazima faqala Umar radiyallahu anhu wallahi inni azunnu law jama'na awulahi ala qari wahid lakana amthal. Thumma azma Umar ala dhalika wa amara Ubay bin Ka'ab an yakuma lahum fi Ramadan fakharaja Umar alayhim wa nasu yusalluna bi salati qari'ihim faqala Umar ni'mal bid'ata hadhihi. Èyí tẹ́ ṣe yóò dáa o, ẹ jẹ́ a máa ṣe bẹ́ẹ̀, ká máa ṣe kíni, ká máa kí pẹ̀lú mọ́ṣáláṣí ló fi dáa jù. Ikhtalafa al-fuqaha fi afdaliyati salati tarawih fi jama'a aw bi shaklin munfarid ala nahwi tali. Àwọn ìmáàmù, àwọn àìmà, àwọn tọ́lọ́hun fún lẹ́sìn tí wọ́n gbọ́ ẹ̀sìn yé, tí wọ́n sì gbọ́ òfin ẹ̀sìn yé, tí wọ́n mọ̀ yékéyéké, wọ́n sì apá ẹnu lórí pé ṣé ká kí ní jàmáà ló fi dáa jù ní àbí ká kí lẹ́yọ lẹ́yọ kí kálukú kí tiẹ̀, èwo ní fi ń lọ́lá jù ń bẹ. Almalikiya dhahaba almalikiyatu ila anna salata tarawih fil bayt munfaridan afdal. Oníkẹ́yìn dà kí n lé lẹ́yọ̀ kan ó dáa jù. Liqawli nabiyyi sallallahu alayhi wa sallam fa inna afdala salati salatu almar'i fi baytihi illa almaktuba. Ìtọ́ka tó mú wá ni pé àdísì ni pé irun tí fi ń lọ́lá jù lẹ́yìn irun ọ̀ranyàn, òun náà ni irun tẹ́yàn kí ń lé rẹ̀ lẹ́yìn irun ọ̀ranyàn, òun ni irun tẹ́yàn kí ń lé rẹ̀, irun ọ̀ranyàn ni kẹ́yàn kí masalasi. Mukhalifan lima qala bi afdaliyati salatiha fi jama'atin fil masjid.
Kama dhahabu ila nudub ta'diyati tarawih bishakl munfarid fil bayt liyakuna dhalika aqrabu ila al-ikhlas wa ba'idan an ar-riya ma lam yakun hunaka ta'til li jama'ati al-masjid. Lóyìnbá tí yá sí pé ìdákìrẹ́ kí n lè ò ba jama masalasi jẹ́, àmọ́ tó bá rí pé ọlọ́ kí n lè ó mọ̀ ba jama masalasi jẹ́ ni, ẹ̀tọ́ ẹni kò bá wọn kí masalasi ló fi dáa ju o. Ẹ má tú jama ká, ẹ má tújọ ká o. Gbogbo àwa tá à ń tújọ ká, tá à ń fira wa hàn, tá à ń salẹ̀ awò, tá à ń fira wa hàn, tá à fi ń bàjọ́ jẹ́, ìdájọ́ Ọlọ́run bẹ lórí yín o. Ẹ dákun, ẹ má jẹ́ kíjọ dàrú, ẹ jẹ́ kíjọ wà níjọ ní fi ń dáa jùlọ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí àwọn àlàyé tó ṣe fún wa lọ́pọ̀lọpọ̀, ìpè irun jama ní ọ̀pọ̀lọpọ̀ ọlá tó pọ̀ jù, ó lọ́lá ju irun téèyàn dá kí lọ. Ẹ̀rí Imam Malik wá ní tìtorí tóun fi ní kó kírun ẹ̀ ń lé ní ọlá pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní fa inna afdala salati salatil mar'i fi baytihi, irun tí fi ń lọ́lá jù tẹ́ kí ń lé rẹ̀ òun ní fi lọ́lá lẹ́yìn irun ọ̀rọ̀yàn, ọ̀rọ̀yàn nìkan ní ká kí mọ́sálásí, èyí tọ̀hún nìkan kí ń lé náà ló jẹ́ kóun wí ohun tí òun sọ yìí. Ẹ̀rí wa ni kéèyàn wá da kí nílé nì kò ní jẹ́ kéèyàn ríra rẹ̀, èèyàn ó kí ní tìtorí tọ́lọ́hun nìkan, èèyàn ní fi ṣe rìyáwù alẹ́ àwò ní sínú ẹ̀. Wò mí, èmi lọ́mọ kíjù, àwa là ń kí tàràwí ńgbà tó ti bẹ̀rẹ̀ yìí tiẹ̀ díẹ̀ ọ̀kan gbogbo ẹ̀ ni mo kí tán. Tọ́ ọ bá kí tán ìwọ nìkan ni kọ́ ọ mà. Ìmọ̀ wa sọ fáwọn èèyàn nì, ìmọ̀ fi ṣe fáàrí nì, ìmọ̀ fi ṣe lágàádé nì, ìmọ̀ fi ṣakọ́ nì, ń wó ládàá rẹ ni, ń baṣẹ́ rẹ jẹ́ ni. Ìtàn àwa náà tá a bá lọ, tá a bá gbé alẹ́ kí mọ́ṣáláṣí tá a ní gbé ríyáwó wọnú ẹ̀, a ní gbé jọra ẹni ojú, a ní gbé wọnú ẹ̀, ká lọ kí n bẹ̀ ní fi ń dáa jùlọ, àgbàlá dálé yìí tó pọ̀ jẹ́ni tó kí n lè tiẹ̀ lọ. Alhanafiya, ẹ̀rí Imamu Abu Hanifa, dhahaba alhanafiya ila anna salata sunan fil bayti afdal bistisna'i salati tarawih. Ọ̀yẹ́jú ẹ̀yányá òun ní irun súnà àwọn nawafil nílé ní ó ní ọlá jù bánàbí ti wí fún wa, bistisna'i salati tarawih, àmọ́ ó wá gbé ọlá sórí irun tarawih fún wa ní masalasi, ó gbọ́ ọlá sórí ẹ̀ fún wa púpọ̀ jù. Fa inna salataha fil masjid fi jama'a afdal, kẹ́yàn kínú tarawih ní masalasi ní jama'a, ó ní Abu Hanifa ní òun ní fi lọ́lá jù o. Idh kanat bidayata tashri'iha fi jama'a, ẹ rí i pé bíbẹ̀rẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ ó bẹ̀rẹ̀ pẹ̀lú jama'a masalasi ni, jama'a ní irun tarawihi, irun anṣámú, jama'a ló fẹ́ masalasi. Ẹ wá rí Imam Shafi'i, dhahaba Shafi'iyya fil asahi indahum ila anna salata tarawih fi jama'a afdal fi min salatiha bishakl munfarid. Ó ní kẹ́yàn kírun anṣámú tarawih ní jama'a yìí ó ní ọlá ju kẹ́yàn da kínlé rẹ̀ lọ. Imam Shafi'i òun náà tún lọ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀ bidalil ijma'i sahabati ala ada'i fi jama'a, torí pé àwọn sàábé wọ́n ń kí lápapọ̀ ní masalasi ni. Ẹ wá wo Hanabila, àwọn Imamu Hanbali, zahaba al-Hanabila ila anna ta'diyata salati tarawih fi jama'a afdal min ta'diyatiha bi shakl munfarid. Òun náà ní kẹ́yàn kí ní jama'a ó ní ọlá ju kẹ́yàn da kí lẹ́yìn kan so lọ. Wastadallu bi fi'li sahaba, wọ́n á mú iṣẹ́ àwọn sàábé bí wọ́n ti ṣe lánàá, òun náà ni wọ́n fi ṣètọ́ka o. Wa ruwiya al-Buhayqi anna Aliyan radiyallahu anhu kana yaj'al lirrijal imaman wa linnisa'i imaman li adaiha. Ẹ̀rí bàbá wa Ali ni sàábé àgbà ni, òun náà máa ń ṣe kí ni o, ìmọ̀ ń gbé ìmáàmù kan fún àwọn ọkùnrin lọ́tọ̀, a tún máa gbé ìmáàmù kan fún àwọn obìnrin lọ́tọ̀ tí ń kí fún wọn nígbà ní lọ́hùn. Ẹ̀rí jásí pé ká kí ní jàmá ní fi ń lọ́lá jù. Gbogbo àwọn ìmáàmù yìí náà ni wọ́n fara mọ́ pé ká kírun yìí, ká kí ní jàmá ní fi ní ọlá jù. Yasabu tarjih bayna al-aqwal wa yumkin al-jam'u bayna dhalika bitanawwu' marratan fil bayt wa marratan fil masjid, wallahu a'lam. Jásí pé ibi táwọn àfa parí ẹ̀ sí ni wípé nígbà míì bẹ́ẹ̀ bá kí ní jàmá ó dáa púpọ̀, ó lọ́lá léyìí tó pọ̀ jù. Tó bá sì wá kí ládàá kí níwọ nìkan lé nígbà tásìkò bá lọ sí ẹ, bóyá ò bá wọn níjàmá ni, àbá ìlera dáadáa, àbí nǹkan kan ṣe ọ́ ni ló wá torí ẹ̀ ńlé ló fi wá lé, tó bá da kí ń lé bá aláìfẹ́ ọ̀dà ń gbà ní. Ìdánì ọ máa da kí níwọ nìkan só lé nígbà tí ìdíwọ́ kan bá ṣẹlẹ̀ sí ọ, ibẹ̀ ni kò gbà sí. Bóyá àìṣedéédé, bóyá àìlálàáfíà ni, bóyá ara rẹ ò lé dáadáa ni, bóyá ìdíwọ́ kan wá fún ọ ni náà ló fi kí ń lé. Àmọ́ tó bá rí ìdíwọ́ kan, èyí tí fi ń dá fún ọ jù, tí fi ń lálùbáríkà jù ni pé kí ni o, ni pé kó o lọ kí ní mọ́ṣáláṣí náà ló fi dáa jù.
Látara bẹ́ẹ̀, ẹ jẹ́ kí mọ́ṣáláṣí kún, ká fi hàn wípé masha Allah, Ramadan dé. Ẹ jẹ́ kó máa kún, kí mọ́ṣáláṣí máa kún ní fi ń dáa jùlọ. Ká má ṣe wa ní yẹlẹyẹlẹ, ká má wá dá àwọn mọ́ṣáláṣí kan tá a dálẹ̀ kéréje kéréje tá a fi ń dájà láàrin ara wa, torí pé sámú ti dé yìí, àwẹ̀ dé yìí, gbogbo àdúgbò láwa ṣe kíní sí wúruwúru láníyàn tí ò dá. Ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Táníyàn yín bá dá lórí, bóyá ọ̀hún jìnnà sí yín ni lẹ́dá tí ń lẹ̀ bí bá láìfi, àmọ́ kò jìnnà sí yín lẹ wá dálẹ̀ torí pé àní kíní kan tẹ́ ń rò láàrin ara yín tẹ́ fi ń da nǹkan ara yín rú. Ẹ má jẹni tí ń fọ́ jàmá o, kẹ́ ẹ máa to jàmá lọ dáa jù. Ọlọ́run yóò kọ́ gbogbo wa máa ṣe, yóò sàmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá agbára Ọlọ́run, ọlá ìpín méjì Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Náà a wá fi bá àsìkò tó kù yìí, a fi bára sọ nípa ọlá tí ń bẹ fún tarawih àti ọlá tí ń bẹ fún kìyàmù layl. N ta mọ̀ sí àtarawih hiya hiya kìyàmù layl wa kìyàmù layl hiya hiya tahajjud. Alákọ̀ọ́mẹ́ ni pé min sifati ibadi Rahman, inú tọ́lọ́n fi ròyìn àwọn ẹni rẹ̀, àwọn yẹn dáadáa. Qala ta'ala: wa ibadu Rahman alladhina yamshuna ala al-ardi hawna wa idha khatabahum al-jahiluna qalu salama walladhina yabituna li rabbihim sujjadan wa qiyama. Ẹ̀rí wọ́n a máa ṣe kí ni o? Yabituna li rabbihim, oorun wọn díẹ̀ ni, wọ́n a máa sùn ní díẹ̀, wọ́n a sì máa yan náfìlà lóru léyìí tó pọ̀. Then àwọn ẹni Ọlọ́run ní máa jíyan náfìlà lóru léyìí tó pọ̀. Kọ́lọ́n kó dákun kó ṣe àwa náà ní ẹni rẹ̀. Inna qiyama layli ibadatun azima. Ẹ̀rí kájí lóru, ká yan náfìlà lóru, ká kí ansámúnì, ká yan náfìlà, ká yí tàájùd lóru ni ìbáàdà tó tóbi ni, ìjọsìn ńlá kan ni tó tóbi gidi gan. Ẹ̀rí wa sunna jalila, ẹ̀ sunna tó tóbi ni tá a fi ń tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa sifatun karima, ìròyìn àwọn ẹni àpọ́nlé ni. Mani tusifa biha kana minal faizina su'ada. Ẹni tí wọ́n bá fi ròyìn pé ìmọ̀ jí lóru, mọ̀ iná fìlà lóru, yóò máa bẹ́nu àwọn olóríire, yóò máa bẹ́nu àwọn olóríire. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọ sàfiwá sínú àwọn olóríire. Bákan náà, ìmọ̀ jí lóru yìí, ìmọ̀ kí tàràwí yìí, ìmọ̀ yaná fìlà òru yìí, min sifatil mu'minina sadiqin, ìbẹ́nu ròyìn àwọn tí wọ́n jẹ́ mùmínì olódodo. Alladhina yaqumuna rabbana, alladhina yaquluna rabbana innana amanna faghfir lana dhunubana wa qina adhaban nar. As-sabirin was-sadiqin wal-qanitin wal-munfiqin wal-mustaghfirina bil ashar. Ẹ̀rí àwọn tí wọ́n jẹ́ olódodo, tí wọ́n jẹ́ onísùúrù èèyàn, tí wọ́n jẹ́ ẹni tí ń kírun, tí yẹn náfìlà lóru. Ẹ̀rí àwọn tí wọ́n náwó wọn sójú ọ̀nà tọ́lọ́hun, àwọn tí ń tọrọ àforíjì lásìkò sàrí ni, àwọn náà ni wọ́n jẹ́ ní Ọlọ́hun. Haulahil mu'minun as-sadiqun, wọ́n jẹ́ ní ire. Ìdán ìmọ̀ wájí lóru yìí, ìmọ̀ kítàráwé yìí yóò sọ ọ́ di mùmínì òdodo, yóò sọ ọ́ dèèyàn rí. Min alamatil muttaqin, nínú àwọn àmì tá a fi mẹ́ni Ọlọ́hun, òun náà ni ká máa kítàráwé, ká sì máa jí lóru. Innal muttaqina fi jannati wa uyun akhizina ma atahum rabbuhum innahum kanu qabla dhalika muhsinin kanu qalilan minal layli ma yahja'un wa bil ashari hum yastaghfirun. Ẹ̀rí àwọn ẹni rere, àwọn náà ni àwọn tí ń jí lóru, tí wọ́n yẹn náfìlà. Wọ́n yìí fi gbogbo àsìkò wọn fi sùn lóru, wọ́n máa ń fi àsìkò díẹ̀ sùn ni. Èyí wọn a máa tọ́ka sí pé wọ́n ń bẹ̀rù Ọlọ́run, ojú ń ṣe wọ́n, wọ́n bẹ̀rù ìjẹ ní ìyà Ọlọ́run. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run má jẹ wá ń yà. Ọlá ìpé méjì Ọlọ́run, la ilaha illallah. Ẹ̀tọ́ mùsùlùmí ni pé mùsùlùmí kó ṣe kí ni? Kó máa bẹ̀rù ìyà Ọlọ́run. Bá ti wá ń bẹ̀rù ìyà Ọlọ́run, ó lè dún nímọ̀ dáadáa ṣíṣe láti máa ṣe dáadáa. Olórí dáadáa ni pé ká kírun kó pọ̀ fọlọ́run. Amara Allahu bi qiyami layl. Bákan náà, inú ọlá tí ń bẹ fún ni pé àṣẹ Ọlọ́run ni, Ọlọ́run pa wá láṣẹ pé ká kírun lóru, ká jí lóru, ká yan náfìlà. Nígbà tó sọ fún Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ya ayyuhal muzammil kumi layla illa qalilan. Òun náà ló ní kánábì dìde lóru. Ó pè é kumi layla, amrun al-imperatif. Ó ní nisfahu, ó lè mú ìdajì òru kó o fi kírun yányá, aw inqus minhu qalilan, àbí kó o dín díẹ̀ kó o nú ẹ̀, aw zid alayhi, àbí kó o lékún, warattil Qur'an tartila, máa wá ka Qur'an lóòrè kóòrè lóru náà. Inna sanulqi alayka qawlan thaqila inna nashiyata al-layli hiya ashaddu wat'an wa aqwamu qila. Ẹ̀ dátara bẹ́ẹ̀ ni pé àṣẹ ni, amrun ilahi, wípé ká jí lóru ká yan náfìlà. Ó sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Ọlọ́run kó dákun, Ọlọ́run bá wa sàlékún ìkẹ́ ànábì. Bákan náà, lára àǹfààní àti ọlá tí ń bẹ fún wa'adahu Allahu bil maqamil mahmud wal manzilatil aliya. Ọlọ́run ṣe àdéhùn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ṣàdéhùn fún gbogbo àwọn ẹni tó tẹ̀lé súnà Ànábì wa Muhammad wípé wa mina al-layli fatahajjad bihi nafilatan lak asa an yab'athaka rabbuka maqaman mahmuda. Tó o bá lè ṣe bẹ́ẹ̀, tí wọn náà bá ń bẹnu ẹni tí ń jí lóru, tí ń yan náfìlà fọlọ́run, tí ń bẹ Ọlọ́run lóru, tí ń ṣe azkar, tí ń ṣe tìláwà, tí ń ṣàdúrà lóru, Ọlọ́run ó gbé ọ náà sípò ẹ̀yìn, ipò àlàáfíà, ipò ọlá, ipò àgbéga, ipò iyì, inú kẹ́ ló sọ̀kalẹ̀ síwájú Ọlọ́run. Pẹ̀lú bá ti ń ṣe bẹ́ẹ̀, ń tà pé ní tahajjud, wọ́n ní salatu fil layl, ìrun òru ni o. Wa qira'atul Qur'ani ba'da nawm, a máa ka al-Qur'an lẹ́yìn ìgbà tá a bá ti sùn tán. Wa qawluhu ta'ala nafilatan lak, ay wajib alayka duna al-ummah, ó dọ̀rọ̀ yẹn fún ọ. Qalahu Ibn Abbas wal maqam al-mahmud maqam ash-shafa'a yawm al-qiyamati, ipò tí ànábì ó gbé tí ó fi ṣe kíni o, tí ó fi máa ṣìpẹ̀ fún, tí ó máa ṣìpẹ̀ àwọn èèyàn lọ́jọ́ gbé ní al-qiyama. Bákan náà, lára àǹfààní tí ń bẹ fún kìyàmù layl tá a máa sí tarawihi, ìjábátù du'a, òru Ọlọ́run a máa sábà gbàdúrà ẹ̀dá, àdúrà tá a bá ṣe lóru a máa gbà, nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. An Jabir qala, Jabir ló gba àdìsí wa, ó ní sami'tu nabiyya sallallahu alayhi wa sallam, olóhùn gbọ́ Ànábì wa Muhammad kí àtsọ́lá kúmọ̀ lọ́ba, yakul, ń sọ báyìí pé inna fil layl la sa'atan la yuwafiquha rajulun muslimun yas'alullaha khayran min amri dunya wal akhirah illa a'tahu iyyahu wa dhalika kulla layla. Ẹ̀rí, ó ní òun gbọ́ tí Ànábì wa Muhammad sọ báyìí pé inna fi kulli layla, ní gbogbo òru kọ̀ọ̀kan, fi kulli layl, gbogbo òru kọ̀ọ̀kan, la sa'atan, pé àwọn àsìkò ń bẹ́ńbẹ́, àsìkò tí gbígbàdúrà ń bẹ́ńbẹ́, la yuwafiquha rajulun, àwa ní rí mùsùlùmí kan tí ó ṣe kò ń gé òru náà, kò ń gé àsìkò náà, yas'alullaha khayra, tí ó máa tọrọ nǹkan dáadáa lọ́dọ̀ Ọlọ́run, min amri dunya, níbi nǹkan ayé rẹ̀ ní o, àbí nípa alkiyama rẹ̀, illa atahu iyyahu, àfikọ́lọ̀ ń fún ní nǹkan náà, wa dhalika fi kulli layla, gbogbo orúkọ kan ní àsìkò náà bẹ́ẹ̀ o. Nítorí bẹ́ẹ̀ ni pé kẹ́yàn jí lóru, káyàn náfìlà, ká bẹ Ọlọ́run lóru, ń tó pàtàkì ni, ó sì ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní nínú. Bákan náà, inú ọlá tí ń bẹ fún báàbùn min abwabil khair, báàbùn min abwabil khair. Ẹ wá rí àwọn òru, àwọn káyàn náfìlà lóru yìí, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì, ìmọ̀ sílẹ̀kùn ọ̀pọ̀lọpọ̀ oore kalẹ̀ fún yàn ni káyàn náfìlà lóru. Ẹ̀rí, ìmọ̀ sílẹ̀kùn ọ̀pọ̀lọpọ̀ oore kalẹ̀ fún yàn nígbà tẹ́yàn bá ti jí lóru tó yàn náfìlà, ọbẹ̀ lọ́hun àrísìkí, ọbẹ̀ lọ́hun àlàáfíà, ọbẹ̀ lọ́hun kó fún ọ ní ìdáàbòbò, ọbẹ̀ lọ́hun kó yí ọmọ fún ọ, ọbẹ̀ lọ́hun kó yí ìwọ náà, ọbẹ̀ lọ́hun káyé rẹ̀ da, kálíkìyàmọ̀ rẹ̀ da, látara pé o jí lóru, ọbẹ̀ lọ́hun, ó yàn náfìlà lóru, ntọ́ da ni. Qala ta'ala tatajafa junubuhum anil madaji, àwọn ẹni ire wọn a máa jìnnà síbùsùn wọn, yakumuna li salati layl, wọn a máa jí láti lọ yan náfìlà òru, wa humul almutahajjidun, wọn a máa ṣe kíni, máa ṣe tààjùd lóru. Ẹ̀rí, torí bẹ́ẹ̀ ni pé ká ṣe tààjùd, ká kí anṣámú yìí, ká yan náfìlà òru yìí, ká ṣe kìyàmù layl, ń tó ṣe pàtàkì ni. Nínú láti ń bẹ fún dalilu ala shukri ni'amillah, bẹ́ẹ̀ bá jí lóru àbẹ́yàn kí tarawih, ń tọ́ka sí pé Olúwa rẹ̀ ń dúpẹ́ fún Ọlọ́run ni. Ani Aisha ta qalat, hadisi tí Aisha gbà wá, ó ní kana Rasulullahi sallallahu alayhi wa sallam, ó ní Anabi wa Muhammad kí àtsọ́lá kúmọ̀ lọ́ba, idha salla qama, idha salla qama hatta tafattara rijlahu. Qalat Aisha ya Rasulallah atasna'u hadha wa qad ghufira laka ma taqaddam min dhanbik wa ma ta'akhkhar? Faqala ya Aisha afala akuna abdan shakura. Nígbà tí Aisha rí ọkọ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọyàn náfìlà títí ẹsẹ̀ rẹ̀ wú. Ànábì ní Aisha ní èwo ló wá ń ṣe yìí? Náfìlà tí kò pọ̀ jù. Ànábì dá lóhùn, ó ní sóhun ò ní máa dúpẹ́ fọ́lọ́hun ni. Jásí pé àwa tá a jí lóru, àwa tá a kí tàràwí, a fi ń dúpẹ́ fọ́lọ́hun ni, à ń fi ìbáàdà fi dúpẹ́ fọ́lọ́hun. Ọba tó ní káwẹ̀ náà kó bá wa láyé, ọba tó fi wá sójú ọ̀nà tá a wà yìí, Àmọ́ lóore fún ni. Ọba tó ní àlàáfíà tí ń bẹ lára wa, ọba tó ní ẹ̀mí tó ṣẹ́kù lára wa dòní, ọba tó lárísìkí tá ń lò, ọba tó ní tó ní tó ní tó ní gbogbo ohun tí ń jẹ́ dáadáa wa tá ń ná tá ń lò ní, àmọ́ lóore fún ni. Gbogbo àwọn náfìlà yìí náà, tàràwíhì yìí, kìyàmù layl, tahajjud, gbogbo ẹ̀yányán àfi fi ìmoore fọlọ́run la fi hàn lórí ẹ̀. Béèyàn bá sì moore fọlọ́run, oore ẹ̀ yóò lékún. La in shakartum la azidannakum. Tẹ́ ẹ bá ti ń dúpẹ́ fún Ọlọ́run, oore yóò máa pọ̀ sí, yóò máa fẹ̀ sí, yóò máa dá sí, yóò máa dùn sí, yóò sì máa gbòòrò sí. Tó bẹ́ẹ̀ ni pé ìmọ̀ yẹn náfìlà lóru yìí, ìkíánsámú yìí ń bẹnu pé èèyàn fi moore fọlọ́run ni. Bákan náà, lára ọlá tí ń bẹ fún òun náà ni pé magfratu dhunub, ẹ̀dá ó tara bẹ́ẹ̀ fi rí àforíjì ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ṣẹ̀. Ẹni bá kánṣámú, ẹni bá jí lóru tó bẹ lọ́hùn, yóò tara fi rí àforíjì ẹ̀ṣẹ̀ rẹ̀. Hadisi tí Abi Hurairah tó gbà wá, ó ní anna Rasulallah sallallahu alayhi wa sallam qala, pé anabi sọ yìí pé man qama Ramadana, ẹni tó gba àwẹ̀ oṣù Ramadan, ó dìde ó yẹn fìlà bẹ́ẹ̀, imanan wa ihtisaban, ó gbà bọ́lọ̀ tí ní á gbà tí yẹn náfìlà lóru ẹ̀, yẹn náfìlà lọ́sàn-án rẹ̀, ń ṣàdúrà, ń tọrọ àforí, gbogbo ní ṣe ń bẹ̀ ládùúrà ní bẹ̀ lọ́hùn, gufira lahu ma taqaddama min dhanbi. Ànábì Muhammad sallam ó ní èyí tó ti gbanú ẹ̀ṣẹ̀ rẹ̀, Ọlọ́run yóò forí ẹ̀ jì. Kìyàmù Ramadan shamil lis-salati fi awwali layli wa akhirihi, ó lè jẹ́ tí ansámú ni o, ó lè jẹ́ tí àjìnrú ni o. Wa ala hadha fatarawih min kìyàmù Ramadan, bá a ti fúnra wa, irun tarawih ni ń bẹ nù kìyàmù Ramadan. Fayanbaghi al-hirsu alayha, ó di ẹ̀tọ́ kí gbogbo wa ká ṣọ́ra wa lára rẹ̀, ká ṣe é, ká dún ní mọ́ láti lè ṣe é, ká ṣàkólé kan rẹ̀. Wal itina'u biha, ká kólé kan, ká máa bá wọn lọ kí à ń ṣàmú ní mọ́ṣáláṣí. Ìyá alẹ́ ẹ lọ kánsámú, bàbá alẹ́ ẹ lọ kánsámú, àwa ọmọ ilé ẹjẹ́ àjọ kánsámú, ẹjẹ́ àpọ̀ kájọ kí ká lè gba ọ̀pọ̀lọpọ̀ ládàá. Waqtisab al-ajr wa sawabi minallahi alayha, gbogbo ohun tá à ń ṣe yìí, a máa wá gbà yìí pé Ọlọ́run nìkan ló lè san wá lẹ́san rẹ̀. La tantazir al-ajru min al-imam, má retí kí ìmáàmù san lẹ́san rẹ̀, má retí kọ́kọ́ san lẹ́san rẹ̀, má retí kí ìyàwó san lẹ́san rẹ̀, má wá retí ẹ̀san bó ṣẹ́ tá à ń ṣe yìí. Ẹ dákun, ẹ já retí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ẹni bá retí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run náà nìkan ló lè rí. Wa ma hiya ila layali ma'duda, layali ma'duda. Àwọn ọjọ́ tá a sọ yìí, ìjọ tó ló ń kà ní o, tó níye ní o, ó níye ní o. Wa yantahiduha al-mu'min al-aqil qabla fawatiha, mùmíní òdodo ni ó lo àsìkò náà dáadáa síwájú kásìkò náà tó tán o. Ẹ jẹ́ á lò ó, ayyaman ma'dudat, ọjọ́ tó ló ń kà ní o. Ẹ jẹ́ á múra sí, ká ṣe sùúrù, ká ní àmúmára, ká fi ṣiṣẹ́ yìí. Ẹ wá rí olórí dáadáa tí ń bẹ ń pé kéèyàn máa kí ẹ ń ṣámú àti kéèyàn máa iná fìlà yìí, òun náà ni dukhulil janna, á tara rí aljanna. Nítorí anabi Muhammad sallallahu alayhi wa sallam, nínú àdísì tí Abdallah bin Salam radiyallahu anhu, annabiya sallallahu alayhi wa sallam qala ayyuha nas afshu salam wa at'imu ta'ama wa sallu bil layli wa nasu yanam wa nasu niyam tadkhulul jannata bis salam. Ó ní ẹgbọ́n tó sọ, ó ní ẹ máa ké kulóòrè kóòrè, ẹ máa kíra yín, ẹ máa kíra yín, wa at'imu ta'ama, ẹ máa fún àwọn èèyàn lóúnjẹ jẹ ní gbogbo ìgbà, wa sallu bil layl, ẹ máa kírun òru, wa nasu niyam, nígbà táwọn yẹn bá sùn tẹ̀yẹ máa kírun òru, tadkhulul jannata bisalam, ẹ wọ aljanna pẹ̀lú rọrùn, pẹ̀lú àlàáfíà. Ọlọ́run kó dákun, Ọlọ́run má ṣàjẹ́ á wọ aljanna pẹ̀lú àlàáfíà. Ọlọ́run má jẹ́ á jìyà ká tó wọ̀ ọ́, Ọlọ́run má jẹ́ á jìyà ká tó wọ̀ ọ́, Ọlọ́run má jẹ́ á jìyà ká tó wọ̀ ọ́. Ọlọ́run kó fi wá sínú ọgbà aljanna láì ní jẹ wáyà síwájú, láì ní ṣèṣirò iṣẹ́ wa. Allahu qadir ala dhalik, ó ní agbára tí lè ṣe abẹ́ni dákun mọ́sàbá wa síbẹ̀. Ọlọ́run, la ilaha illallah, Ọlọ́run jẹ́ àmọ́ nípàdé ayọ̀. Jazakumullahu khair, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.